Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ ká sọ yìí.
If you are spiritual enough,
Tó o bá wà nínú ẹ̀mí tòótọ́, ó yẹ kó mọ màmá wa.
you know me. If you stand on the rock of ages, you have the spirit of discernment.
Ojú sí àpáta ayérayé. Tó o ní ẹ̀mí ẹ̀mí yàtọ̀.
You know who Abimbola is Ajayi.
Ó máa gbé màmá wa ṣe.
Anyways, I still love you.
Màmá wa sì nífẹ̀ẹ́ rẹ síbẹ̀.
Bàbá mi sọ pé, bàbá mi sọ pé, àti bọ́lá burú lẹ́nu
Our father say, our father we no ever see from the priest.
Ọjà kan wà láwọn àgbàlagbà máa ń ná. Bàbá mi àti káyé tí ìyẹn jẹ́ sí o. Ọjà yẹn, ọjà mójúkú o.
Those kind of man, is for you to come out your eyes up, please.
Wàá rí, wàá ṣe bẹ́ẹ̀ tó wàá gbọ́, wàá ṣe bẹ́ẹ̀ tó gbọ́.
You see it, you will not see, you will not see. And be blind.
Táyà wàá dà ní lórí àtúnà àrí kìíní kan, àrí kankan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.